Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo mà kí gbogbo ojú tó ń wò mí kárí ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ òdòbí bóun ló ti rí lọ́dọ̀ tiyín? Ó dá mi lójú pé gbogbo ẹ̀ ń lọ bó ti yẹ kó lọ. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn àpérò tí a jọ fẹ́ ṣe. Prógráàmù tòní, èmi nìkan kọ́ ni mo fẹ́ sọ̀rọ̀ nítorí pé ó kún kẹ́kẹ́. Gbogbo wa náà la mọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí Yorùbá. Yorùbá ní bílùú kan bá ń tòrò, wọ́n ní ọmọ àlè ibẹ̀ ni ò tí dàgbà. Á ti wá rí i pé Dúpẹ́ Onítìrí àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n jọ jẹ́ ọmọ àlè Yorùbá, á ti rí i pé wọ́n ti dàgbà báyìí, wọ́n dẹ̀ wùwà ọmọ àlè Yorùbá lóòótọ́. Ká tiẹ̀ wá sọ pé Yorùbá fẹ́ lọ, ká tiẹ̀ wá sọ pé Yorùbá fẹ́ gba òmìnira, ṣé látọwọ́ Dúpẹ́ ló ti máa jẹ́ ni àbí látẹnu Dúpẹ́? Ṣé Dúpẹ́ ò kàwé débi pé èèyàn kan ṣo kò kí ń dá declare country ni? Ṣé làákàyè Dúpẹ́ ò sí ń bẹ̀ wípé ohun tóun ń ṣe yìí ìdìtẹ̀gbàjọba ni, kì í ṣe ìjà fún ìdá ìlú sílẹ̀ rárá o? Torí pé kò sí any formal information tó inform ìjọba lórí pé o ti gba Yorùbá Nation lọ́wọ́ United Nations as you claim or as you are still claiming. Àwọn ọ̀rọ̀ yìí ló fi ń tú àwọn tí wọ́n ń tẹ̀lé, àwọn ọ̀rọ̀ yẹn ló fi ń tú wọn jẹ wípé United Nations ti gbágbára fóun láti 2022, òun ti gbàjọba Yorùbá, wọ́n ti declare Yorùbá, wọ́n ṣe declaration ní 2022. Nígbà tó di 2023 ní last year, ó ní kí wọ́n máa lọ ṣe reclamation àbí kí ló pè, ó pè bákan, tó ní kó lọ máa rí flag kiri, kó máa lọ fáwọn governors lẹ́tà kiri. Tí wọ́n bá wo woman yẹn dáadáa, èyí ó ti mọ̀ pé jẹ́ ti ta sọpọlọ ẹ̀. Ohun tó wá dùn mí ni pé àwọn tí wọ́n tẹ̀lé, they are all die hard. Tẹ́ ẹ bá fẹ́ mú ẹ̀dẹ́ èèyàn, ohun tó ń jẹ́ ń yàjù ní kẹ́ ẹ sáfi kẹ́ ẹ promise ẹ̀ kíákíá ní ó sọ̀rọ̀ ẹ̀ di ọmọ ọ̀dọ́ yín. Òun ló ń ṣe gbogbo àwọn tó ń tẹ̀lé Dúpẹ́. They are gullible for freedom and they forgot that every freedom has process. For every freedom you want to possess, they have processes that you must follow. Àwọn process yẹn làwọn bàbá Bánjí Akíntóyè àti Sunday Igboho ń follow, tí àwọn Dúpẹ́ ń pè wọ́n ní ọ̀dẹ̀, arìndìn, amukumẹ́kọ, aláìnérò, aláìnílàákàyè, ẹ̀ wọ́n ń waste time Yorùbá Nation. Oríṣiríṣi orúkọ ni wọ́n fún bàbá Bánjí Akíntóyè, bàbá dúdú dìbọnkà, kìíní kan, oríṣiríṣi orúkọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n òyìnbó ní "He who laugh last laugh best."
Bẹ́ẹ̀ bá ní kí bí wèrè bá lóun fẹ́ jó, bẹ́ẹ̀ bá ní ó má jó, ó lè bù yín jẹ. Ẹ fi wèrè lẹ́ẹ̀jẹ́ ó jó kó rí kóun náà wò bí jó òun bá dáa, tíjó òun dùn, bó bá rẹ́ni pàtẹ́wọ́ fóun. Wèrè Dúpẹ́ ti wá jájájá báyìí, ó ti jó àti rí n tó jíjó tó fẹ́ jó, kò rẹ́nikẹ́ni report, kò rẹ́nikẹ́ni pàtẹ́wọ́ fóun báyìí o. Bó kọ̀ràn yẹn, ògúlùtù ni wọ́n tún sọ lù. Mo láyọ̀ láti sọ fún wa pé àbí kí n ní pẹ̀lú ìbànújẹ́ tó rà sọ fún kò gbọ́. Jẹ́jẹ́ mọ̀ pé mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn agbófinró wọ́n ti declare Dúpẹ́ wanted. Ẹ̀ṣẹ̀ wo náà sọ kó ṣẹ̀? Wọ́n ní ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba, treasonable felony. Gbogbo newspaper ló gbé lẹ́nìí wípé Dúpẹ́ Onítìrí, àwọn míì sọ pé widow of Abiola declare wanted. Òun lẹ̀ ń wò, police launch manhunt for Abiola's widow. Àwọn kan kọ pé Dúpẹ́ Onítìrí declared wanted. Nígbà tí ọwọ́ tó gbogbo àwọn tó kó lọ sí secretariat kí wọ́n lọ gbàjọba lẹ́nìí nísìn, wọ́n ti arraign gbogbo àwọn ẹni yẹn ní court of law. Ẹ̀sùn tí wọ́n dẹ̀ fi kàn wọ́n, ẹ̀sùn tó lè gba ẹ̀mí gbogbo wọn ni. Thanks to Dúpẹ́ Onítìrí o. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ní ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba, treasonable felony. Ní àná níléeṣẹ́ ọlọ́pàá ló kó gbogbo wọn síta, gbogbo àwọn tí wọ́n kó. Àwọn akọ̀ròyìn sì fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. A gbọ́ àwọn nǹkan tó bani nínú jẹ́ púpọ̀ nínú táwọn èèyàn sọ. Ara nǹkan tó sọ, a rí ọmọbìnrin kan tó sọ pé jẹ́jẹ́ jẹ́hun lòun parí iléèwé, òun sì lọ gba fọ́ọ̀mù Air Force. Ó wá gbé lọ bá bọ̀dá kan, "Ẹ jọ o, ẹ bá mi fill ẹ o, mo ti fill tágbára mi ká o, ẹ là mí lọ́yẹ̀, báwo ní ti ṣe lè?" Nìyẹn bá ní stead lè tó ń rú kiri, wá join ológun Yorùbá Nation náà. Wọ́n wá sugar coat fún ìyẹn náà bá gbọ́, torí pé everybody ló ń wábi tó tutù bá sí. Wọ́n wá sọ fọ́mọbìnrin yẹn pé bó bá ti join wa, tó ti dára wa báyìí, títí tá a ti lè gba Yorùbá Nation, títí táwọn ẹbí ẹ máa fi kú, ọ̀hún tó tòṣì mọ́. Ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo nǹkan tó máa lò ó ti dọ̀fẹ́: iléèwé ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́, hospital ọ̀fẹ́, gbogbo ọ̀fẹ́ níbi táyé Awólọ́wọ̀, táwọn bá ti lè gba Yorùbá Nation yẹn. Gbogbo nǹkan tó Yorùbá máa máa lò ó máa jọ̀fẹ́. Lọ́mọ yìí náà bá fọ́ fún wọn o, kò gbébọn rí, kò ṣe kan rí, ẹni tó ṣe graduate léèwé náà bá kó uniform sóhun náà lọ́rùn. Òun náà wà náà tó gbàbù nìbàdàn. Wọ́n jọ fi ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba kàn wọ́n ni. Ṣé púpọ̀ náà àwọn tí wọ́n dẹ̀ lọ yẹn ló jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀fin, wọn ò mọrú gbèsè táwọn ń gbé yẹn, wọn ò mọ ibi tó máa já sí nínú òfin, wọn ò mọ̀ pé ìdìtẹ̀gbàjọba ni. Àwọn kan wà nù wọn tí wọ́n mọ̀ dáadáa o. Irú ọkùnrin tẹ́rí tó rẹ́rìn inú mọ́tò ńgbà tí wọ́n kó wọn sínú mọ́tò, irú àwọn yẹn mọ̀. Wọ́n dẹ̀ sọ pé táwọn ṣe correct. Ìyá àwọn Dúpẹ́ Onídìrí ó ti gbàjọba, ó dẹ̀ náà ló gbéjọba wọlé. Wọ́n tún sì ń claim ní police station, ní headquarter àwọn ọlọ́pàá ní Ìyàgànkù. Wọ́n tún sì ń claim pé táwọn ṣe correct. Bí mo ti wá ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti declare Dúpẹ́ Onítìrí, wọ́n ti declare wanted. The police yesterday launched a manhunt for Mrs. Dupe Onitiri Abiola, a suspected sponsor of the invasions of the Oyo State Government Secretariat in Ibadan by some Yoruba Nation agitators. Wọ́n sọ pé àwọn ọlọ́pàá ti fi léde o, ìmáa wá kiri arábìnrin kan Ìyáàfin Dúpẹ́ Onítìrí Abíọ́lá. Wọ́n ní arábìnrin yìí jẹ́ ẹnìkan tí a fura sí wípé òun gan lólùgbọ̀wọ́ àwọn wo àwọn tí wọ́n kóra wọn jọ, tí wọ́n wọṣọ ológun, tí wọ́n lọ sí olúùlú iléeṣẹ́ ìjọba ní ìlú Ọ̀yọ́, tí nípínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì sọ pé àwọn ti gba ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́ àti ní ilẹ̀ Yorùbá. The manhunt for Mrs. Onitiri Abiola, a widow of the business mogul and prominent politician, the late Chief Moshood Kashimawo Abiola, followed her broadcast in a viral video in which she claimed responsibility for the violence that jolted the government of six southwest states. Basọ̀run Abiola won 1993, gbogbo yẹn àní ìdẹ. The agitators on Saturday morning, while wielding guns and other weapons, many of them wearing military camouflage, invaded the Oyo State House of Assembly complex located inside the secretariat and hoisted their flag. They also attempted to breach the security of the governor's office before they were repelled by security operatives. No fewer than 21 of the agitators were rounded up. Yesterday, those arrested were paraded by the police with the arms and ammunition, camouflage, and other items recovered from them. Oyo State Police Commissioner Adebola Hamzat, who paraded the 21 suspects, described the invasions as a criminal, unpatriotic and a clear case of a treasonable felony and terrorism, which will be meted with adequate sanctions. Although he did not mention the name of Mrs. Onitiri, Special Adviser to the Oyo State Government on Security Matters, Mr. Fatai Owoseni, said he was aware that she is leading a group of Yoruba Nation agitators. Professor Banji Akintoye, who is the leader of another Yoruba group along with Sunday Adeyemo Igboho, called Igboho Oòṣà, in a statement on Saturday in which he dissociated his group from the actions, alluded to the group as the one led by Mrs. Onitiri Abiola. Therefore, a viral video by Mrs. Onitiri Abiola claiming leadership of the group surfaced on social media. Explaining how it happens on Saturday, the police chief said, at about 8:55 a.m., information was received by that some men dressed in military like camouflage. A nídìí gbogbo yẹn torí a máa tó wò náà nísìn lágbára Ọlọ́run. Lẹ́nu kan bí wọ́n ti ṣe fi léde rèé o wípé Dúpẹ́ Onítìrí tó pe rẹ̀ láya Abíọ́lá, tó pe rẹ̀ láya Abíọ́lá, wọ́n ní wọ́n ti declare wanted. Ìjọba ti ń wà, àwọn agbófinró náà sì ń wà. A rí headline àwọn newspapers, a sì tún rí nínú tí mo kà jáde yìí wípé Dúpẹ́ Onítìrí, wọ́n ti arraign gbogbo àwọn 21 tí wọ́n kó, wọ́n ti kó wọn lọ sí court. Ẹ̀sùn tí wọ́n ṣẹ̀ fi kàn wọ́n ni pé ẹ̀sùn ìdìtẹ̀ gbàjọba, treasonable felony, ó ní wọ́n fi kàn wọ́n wípé ìdìtẹ̀ gbàjọba. Wọ́n ti wá fi kan Dúpẹ́ náà o. Wọ́n sì sọ pé dandan ó kú ni ó yè nínú kòtò ló wà bó wà lórí ilẹ̀, ẹ wá Dúpẹ́ jáde síta. Àwọn ológun wọ́n ti declare wanted. Ohun tó yà mí lẹ́nu ò ní pé a gbọ́ àwọn ọ̀rọ̀ àṣírí kan nígbà tí ọlọ́pàá tó kó àwọn tí wọ́n kó, tó kó wọn síta, tó sì fi wọn hàn aráyé. Ẹ jẹ́ ká gbọ́ bó ti ṣe rí lọ́hùn mò ń padà bọ̀.
By the Oyo State Commissioner of Police, CP Adebola Hamzat, held at the Oyo State Police Command Headquarters, Eleyele, Ibadan, today, Monday, 15th of April, 2024. Gentlemen of the press, it is my honor and privilege to welcome you to the Oyo State Police Command, Eleyele, Ibadan, for this important press briefing. Apart from providing clarity and dispelling speculations surrounding the last Saturday's event, it is pertinent as law enforcement to provide the general public, especially through our revered media partners, With a detailed account of what transpired, with specific emphasis on arrests and exhibits recovered based on verifiable facts and truth. On Saturday, 13th April 2024, at about 0855 hours, information was received that some men dressed in military-like camouflage, armed with pump-action semi-automatic rifles riding on motorcycles, were sighted moving from Olomi area into the main city of Ibadan. At about 0915 hours, the hoodlums, later known as Yoruba Nation Agitation Group, were trailed to the state secretariat, spreading from the flyover in the front of the secretariat to within the premises of the governor's office, and hoisted their flag at the House of Assembly, proclaiming the creation of a democratic republic of the Yoruba. With police reinforcement, the miscreants were warned to dispatch. The agitator turned violent and opened fire on the police and a detachment of Amotekun Corps present. The police responded and were joined by Operation Burst Patrol teams and personnel of other security agencies who suppressed the treason and dealt with the agitators in line with standard operating procedure. A total of 21 suspects were arrested, 7 rifles made up of 5 English pump-action semi-automatic rifles and 2 wooden double-barrel guns and other items of exhibit as displayed were recorded and recovered. While declaring this act as criminal, unpatriotic, and a clear case of treasonable felony and terrorism to be meted with adequate sanctions through purposeful prosecutions, the command reassures the good people of Oyo State that it remains solidly unwavering to the protection of their lives and property as constitutionally required by the laws of the land. The continued existence of Nigeria as a sovereign, indivisible entity is a task that must be accomplished. The labor of our heroes shall never be in vain. Oyo State Police Command will be unrelenting in ensuring the continued united corporate existence of Nigeria as a country. As a parent, I enjoin other parents, guardians, and leaders in every sphere of political, religious, and social influence to prevail on their children, wards, protests, and followers against being used by unpatriotic individuals to promote anarchy in the state and, by extension, the nation. In addition, I would like to use this medium to remind the criminally minded in Oyo State that Oyo State is home of many responsible, hospitable, and extremely intelligent individuals who pride themselves with creativity, hard work, and resourcefulness. Under my watch, it will not be reduced to a playground for the criminally minded and obviously misguided individuals or groups who intend to making their livelihood from distorting the relative tranquility enjoyed by the good people of the state. To this end, while the security architecture of the command has been immediately reviewed to enable it tackle the present-day realities, the Oyo State Police Command enjoins residents to be generous with information and cooperate with the command in a bid to rid the state of criminal elements whose intent is to propagate their separatist agendas. In the same vein, I have ordered area commanders, divisional police officers, heads of tactical teams and formation throughout the command to lead security operations from the front line. These shall include intelligence-led motorized patrol with relevant sister security services, intensive stop and search, surveillance routine and around places of residence, national critical infrastructure, and raids to rid the state of criminal elements. Patriotic citizens of Oyo State. The business of security is for us all. If you see something, say something. That to my knowledge, because I was equally physically on ground, I know that many of them ran into the bushes and we pursued them. And that's where we were able to arrest few others from the 7 we initially had.
There was an injury to a government functionary, that is a member of the Amotekun. He was shot and about nine pellets were removed from his leg. I know of that injury to us, but I also know of injury to them, few of them who resisted arrest and fired at our people. Whether anybody died apart from the one we arrested, I cannot say. But our combing of the bush, we did not see any corpse that shows anything like that. We are still working on that. We are working on that. That's why we say investigation continues. So by the time we have some updates, we shall call to give updates. Some of them revealing to us who the possible sponsors are. That's why I say investigation is still continuing. And the location of where they actually keep some of those equipment or insignia that they have. This led us to two places. In that Olomi area, I think they call that place Boluwaji area, the house of somebody. Two locations. We were able to search with a proper court order and under the law. Anywhere we have information at police that arms and ammunition are being kept, we have the power of ingress into the place and recover those things. We use that power and we were able to recover, I think, about three more new, I mean, three more rifles which were not part of the four initially. And we were able to recover all this insignia.
Ìgbà tí à ń ṣe òmìnira Yorùbá 2022, a ti ṣe simulation yẹn, ìyẹn tí lọ bí year 2022 la ṣe simulation yẹn. Ṣùgbọ́n tá a ṣe sign yẹn tán, so wọn náà ti bá a gbé wọ United Nations, ṣùgbọ́n yẹn dúró fún bí referendum. So àwọn ṣe process yẹn lọ, àwa ò sí ń bẹ̀, àwa ò mọ àdẹ̀ríra wa rí. Orí WhatsApp láti máa ń ṣe meeting Igbóọrà ládùúgbò mi.
Ok, ṣé ibẹ̀ ni, níbo lẹ ti máa ń ṣe meeting Igbóọrà?
Anywhere láti máa.
Now, ntọ́ ọ̀gá ọlọ́pàá sọ lẹ gbọ́ yìí. Ṣùgbọ́n nísìnyí, àwọn tí wọ́n wá jẹ́ akọ̀ròyìn, wọ́n wá fi ọ̀rọ̀ wá àwọn tí Dúpẹ́ ń pè ní àwọn jagunjagun àwọn, wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ibẹ̀ làṣírí tuntun pé ẹlòmíì wọ́n kàn rí he lọ́nà, wọ́n mú mọ́ ni pé ó yá, ká lọ, ayé ẹ̀ máa dáa. Ẹlòmíì wọ́n kàn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọra rí. Dúpẹ́ ò mọ̀ wọ́n rí, wọ́n kàn rí wọn he, wọ́n kàn kó wọn ni pé kí wọ́n wá lọ jagun. Ntọ́ promise ẹlòmíì ló jẹ́ kẹ́lòmíì tẹ̀lé wọn. Ẹ máa gbọ́ àṣírí yẹn làwọn ènìyàn fẹ́ máa tún sìn. Ó yá.
Ìgbà tí à ń ṣe òmìnira Yorùbá 2022, a ti ṣe simulation yẹn, ìyẹn tí lọ bí year 2022 la ṣe simulation yẹn. Ṣùgbọ́n tá a ṣe sign yẹn tán, so wọn náà ti bá a gbé wọ United Nations, ṣùgbọ́n yẹn dúró fún bí referendum. So àwọn ṣe process yẹn lọ, àwa ò sí ń bẹ̀, àwa ò mọ àdẹ̀ríra wa rí. Orí WhatsApp láti máa ń ṣe meeting Igbóọrà ládùúgbò mi.
Ok, ṣé ibẹ̀ ni, níbo lẹ ti máa ń ṣe meeting Igbóọrà?
Anywhere láti máa ń ṣe, ìgbà náà lè ṣe ní ọ̀dọ̀ mi.
Ok, báwo lẹ ṣe wá gba gbogbo àwọn nǹkan tẹ́ ẹ lò? Ṣẹ́yìn náà wà lára àwọn tó gbébọn?
Ẹ̀mi ò gbébọn torí mi ò mọ̀ yín. Wọ́n
Kí lẹ wá sá fún táwọn ọlọ́pàá fi ń lé yín tó fi di pé wọ́n ń yìn yín níbọn lẹ́sẹ̀?
Ìgbà tí a wà lẹ́nu
Wọ́n tún sọ pé inú igbó kan ni wọ́n ti rí yín.
Inú igbó náà ti lọ báyìí mi, èmi àti ẹnìkan bẹ̀yẹn. Nígbà tí a wà lẹ́nu ibẹ̀ yẹn, a ti bẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ ìbọn láti ìsàlẹ̀, láti ẹnu géètì lọ́hùn. Irú ìbọn yẹn pọ̀ gan láti gbọ́rọ̀ ìbọn. Ṣàtàwọn ọlọ́pàá tó wà níbí náà tí yìnbọn bá wa ṣe, wọ́n dẹ̀ ní ká má sá lọ. Wọ́n ní ká dúró pé wọn ò lè ṣe wá ní kankan, pé ó ti wà ní under òfin, pé kámẹ́rà wà bẹ́ẹ̀, ó wà lọ́ndà òfin kan táwọn ṣe, ó wà ní under òfin, so ká dúró. So ìgbà tí dídúró yẹn, tá a rí pé ìbọn yẹn ó ń le la fi ń sá lọ.
Nǹkan tó sọ fún mi ni wípé ìgbà tí mo parí school tí mo dẹ̀ wà nílé, so mo ní nǹkan tí mo lè ṣe. Wọ́n wá ṣàyìn, mo wá ní mo fẹ́ lọ gba form Air Force, so mo dẹ̀ ti lọ gbà kí n kàn máa kí n máa sign sí àwọn ibi tí information yẹn tó need ni. So mo wá fi hàn wá ní à wípé Èyí tí mo ní láti ṣe léyìí pé since tí Yorùbá Nation wà, tó lè jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe fún wa for future purpose ni, so mo ní láti fìyẹn lẹ̀ kí n dẹ̀ join. So gbogbo
Promise yín?
Wọn promise wa lẹ́ni tí nǹkan tó kàn sọ ni wípé ẹni tó bá ti join, wípé entire kílé family ẹ̀, wípé wọn ò ní tòṣì kíní kan, àwọn máa ètò ọ̀fẹ́, ètò ìlera, gbogbo nǹkan tó wọ́n, àìríṣẹ́ ni, wípé gbogbo ẹ̀ làwọn máa provide fún everybody àti àwọn ará ìlú.
Níbo lẹ tí bulletproof àti camouflage ẹ̀?
Àwọn náà kó fún wa. Ibi tí a dé sí, ibẹ̀ náà ti kó everything fún wa.
Dé sí?
Ah, mi ì mọ àdúgbò yẹn torí mo kì í ṣọmọ Ìbàdàn.
Àwọn ọmọ ìlú wo ni ẹ?
Igbóọrà mo ti wá.
Igbó Ọ̀rà.
Bẹ́ẹ̀ ni.
Connection pẹ̀lú ẹnìkankan wọn, torí pé mi ì mọ̀ wọ́n rí bí mo ṣe wọ́n ṣe jókòó. Mò ń ti ibì kan bọ̀, mo lọ oríta mẹ́rin, wọ́n lọ́ọ́ ra oúnjẹ àtọmọ mi, ọmọ mi náà wà ń bí. Ìgbà tá à ń bọ̀ wá, wọ́n sọ pé wọ́n ti declare Yorùbá Nation, pé ó wà lórí set ńlá. Èmi kàn pẹ̀lú ọmọ yẹn lájọ yabẹ̀ pé ń gbọ́. Ńgbà tá a tún béèrè gan lọ́wọ́ ọlọ́pàá láti béèrè pé wọ́n ń gbọ́ ń bo ni wọ́n ti ń ṣe declaration Yorùbá Nation. Ohun tí màá rí náà ni pé ọlọ́pàá yẹn kàn rọ fáńdù mi pé kí wọ́n gbé mi. Mi mọ ohun tí mo ṣe ní aṣọ mi tí mo wọ̀ ń bẹ nínú wardrobe àwọn ọlọ́pàá ní Ìyágànkú ní àdúgbò tí a wà. Wọ́n mú àwọn ìwé pélébé pélébé kan wá, wọ́n sọ pé wọ́n Yorùbá Nation ti máa wáyé. Ńbẹ̀ ni wọ́n ti fún wa ní, èmi gangan ni wọ́n fún, kì í sọmọ. Mo dẹ̀ kó lọlé pé wọ́n ní ẹgbẹ́ Yorùbá ti ní nation báyìí o, pé kódà àìríjẹ àìrímu yóò lọlẹ̀ o. Ohun tí wọ́n kó lé mi lọ́wọ́ ní o. A gbọ́ pé wọ́n ṣe nǹkan yẹn ní secretariat Lọ́jọ́ yẹn.
lọ́jọ́ yẹn.
Ìgbà táwa wà kúrò ní ibi tá a lọ, èrò ọkàn tèmi ni pé ká fẹsẹ̀ kan yabẹ̀. Ńgbà tá a sì yà náà, ọlọ́pàá gan ni mo lọ́ọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ni wọ́n ti ń ṣe nǹkan báyìí.
Ṣe rí bí tí Dúpẹ́ ṣe ba yé àwọn èèyàn jẹ́? Bàbá tí wọ́n bá sọ̀rọ̀ láti ní bàbá arúgbó tá a rí tí wọ́n display níjọ́ yẹn nígbà tí wọ́n mú wọn jọ Sátidé. Bàbá oníbàbá ó ná fóun flyer, wọ́n máa ṣe nǹkan kan lórí Yorùbá Nation o. Bóyá ayọ̀ nǹkan kan ní bàbá ṣàyọjú náà lọ o. Bóyá bàbá yẹn rèé àtọmọ ẹ̀, ibì kan náà ti ń bọ̀ jẹ́jẹ́ o. Làwọn náà bá gbabẹ̀ pé nǹkan náà ṣe secretariat yẹn gan ló túbọ̀ bá ti bàbá yẹn jẹ́, pé wọ́n náà ń ṣe ní secretariat. Gbogbo èrò ọkàn ẹni pé bí pọ́n lunch tàbí pọ́n fún wọn ní nǹkan. Bàbá náà bá lọ bẹ̀, ṣáà mọ̀ pé poverty wà nílùú. Bàbá náà bá lọ ìgbòde secretariat, kò mọ bó làwọn fẹ́ yà sí, kò mọ bó náà ti ń launch Yorùbá Nation, kò mọ̀ pé tí Yorùbá Nation ti tẹ́lẹ̀ yìí ti kò mọ̀ pọ́nà ẹ̀bùrú ni wọ́n gbélé ìgbà, kò mọ̀ pọ́nà oníbọn dé ni. Àánú bàbá yìí mà ṣe mí o. This is a clear case of àrìnfẹsẹ̀sùn. Bàbá yìí ràrìnfẹsẹ̀sùn àtọmọ ẹ̀ ni. Bàbá wa béèrè tó bá jára wọn ni ṣáà tó lọ fi confidence béèrè lọ́wọ́ ọlọ́pàá. Wọn lọ́lọ́pàá lòun rí lòun béèrè pé jọ ń bo ni wọ́n náà ti ń ṣe nǹkan Yorùbá Nation bí. Ńṣe ni bàbá ńṣe lọ́lọ́pàá gbà bú bàbá pé ara yín rèé. Tá a bá dẹ̀ wo lóòótọ́ lóòótọ́ lóòótọ́, á rí i pé mọ́fìtì ló wà lọ́rùn bàbá yẹn àtọmọ ẹ̀ níjọ́ yẹn. Wọ́n wọ aṣọ tó wà lọ́rùn ẹ̀ rèé. Well, ìyẹn kù sọ́wọ́ ọlọ́pàá, ó kù sọ́wọ́ àwọn agbófinró láti determine pé how true ni bàbá yẹn ló ń sọ, ṣó wà láàrin wọn àbí kò sí. Ẹlẹ́àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, nínú àwọn interview tá a gbọ́ yìí, ọmọkùnrin tọ́kọ́ bi léèrè, ó ní Dúpẹ́ sọ fáwọn pé àwọn ti gba nation ló fọkàn àwọn balẹ̀ ní 2022.
Ó ní Dúpẹ́ sọ fáwọn páwọn ti gba nation ní 2022, ìyẹn ló fọkàn wọn balẹ̀, lòun náà fi káṣọ sọ́rùn, ló fi confidence. And the funniest part ni pé man tí wọ́n kọ́ interview wà nínú àwọn tó bà yé àwọn èèyàn jẹ́ ní Igbó Ọ̀rà, tó ráwọn ọmọ Igbó Ọ̀rà pọ̀ náà tán kó yẹn. Àwọn ni wọ́n ṣe campaign ní Igbó Ọ̀rà fáwọn èèyàn tí wọ́n convince mind wọn kí wọ́n ká lọ Ìbàdàn kan wá lọ wọṣọ. Lára campaign tí wọ́n ṣe ní Igbó Ọ̀rà ara ẹ̀rẹ́ o, bá ń play ẹ̀ káwọn èèyàn rí.
Ìwé lọ àtọ́ nípasẹ̀ òfin àgbáyé eléyìí tí àwọn òfin àgbáyé yìí. Orílẹ̀-èdè Yorùbá ṣe bẹ́ẹ̀, ó dòun o. Orílẹ̀-èdè Yorùbá ti ṣe bẹ́ẹ̀, ó ti dòun. A ti gba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ilẹ̀ Yorùbá ò kì í ṣe ara Nàìjíríà mọ́. Ilẹ̀ Yorùbá ò kì í ṣe ara Nàìjíríà mọ́. A ti gba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá o. Nípa ètò ìwé ni a tò Nàìjíríà papọ̀ ní ọdún 1914. Nípa ètò ìwé ní àwọn ọmọ Yorùbá agbára wa dìde, a lọ sí ọ̀dọ̀ àjọ àgbáyé. A lọ sọ fún wọn ní àjọ àgbáyé wípé àwọn ọmọ Yorùbá, ìsopọ̀ tí a ṣe fún wa ní ọdún 1914 tí a kò fẹ́ mọ́. A sọ fún wọn ní àjọ àgbáyé wípé ìsopọ̀ yìí ó ń kó ìyà jẹ àwọn ọmọ Yorùbá. Àwọn gbé gbogbo ìwé lọ, a tọ́ nípasẹ̀ òfin àgbáyé eléyìí tí àwọn òfin àgbáyé, United Nations Charter, tó pẹ̀lú the right of indigenous people, the right of sovereign people, the right for self-determination. Àwọn gbé ìgbésẹ̀ yìí lábẹ́ òfin àgbáyé, àtẹ̀wé òfin. A gbé gbogbo ẹ̀rí lọ láti fi múlẹ̀ wípé orílẹ̀-èdè ní Yorùbá fún ara rẹ̀ kí àwọn òyìnbó amúnilẹ́rú tó dé. Lẹ́yìn atótónu púpọ̀, a gba ìwé àwọn ọmọ Yorùbá wọlé. Àwọn ṣe ìkéde orílẹ̀-èdè.
Ní àpẹẹrẹ ara yín tẹ́ sọ fún wa.
Jẹ́ ẹ mọ̀ pé Yorùbá ti dá dúró?
A ti ń rí ní àpẹẹrẹ ara yín tẹ́ sọ fún wa báyìí, inú wa sì ń dùn báyìí.
Tí Adelé, olórí Adelé àti màmá wa Mua Mo dúpẹ́ Ọlọ́run ní tìrì Ayabíọ́lá, wọ́n máa jáde, wọ́n ń bọ̀ wá láìpẹ́.
Bí n bá ṣe Ní wọ́n ṣe kò kejì rẹ̀, ìyá yìí tó wọ́n gbà wá lọ́wọ́ àtìsí àtìyà àròkọdé àròdẹ̀dẹ̀ bá a lè rìn lálẹ́, àlè rìn láàárọ̀.
Ṣé ẹ jáde?
Bí n bá ṣe kò ké níjọ́ òun, ó ṣe kò kejì.
Ṣé ẹ jáde?
Wọ́n jáde tọmọtọmọ, tọkọtọkọ.
Ṣé ẹ bá wa sọ fáwọn èèyàn fún
Gbogbo èèyàn ni wọ́n sọ fún. Gbogbo àwọn èèyàn mi tí mẹlẹ́yìn òdì gan, mo ti sọ fún pé ẹ wálé o, ẹ jẹ́ àjàfẹ́tọ̀ọ́ tíá.
Ẹ ṣeun alága, yóò ju wa ṣe lágbára Ọlọ́run. Ohun tá a nílò lọ́dọ̀ ẹ̀yin aráàlú náà ni pé kẹ́ ẹ jáde.
Á jáde o, á tún yáyá, á tún yáyà.
Yorùbá ti dá dúró, ti kúrò lára Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, inú wa
Olóṣèlú Nàìjíríà ò ní sọ eléyìí fún yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ pé kò kọ ọbẹ̀ àwọn ti fọ́.
Bẹ́ẹ̀ni.
Ohun tó ń jẹ́ ti tán.
Bẹ́ẹ̀ni.
Yorùbá ti dá dúró. Àwa fẹ́ bẹ̀rẹ̀ ìjọba tiwantiwa fúnra wa.
Àló tí ó pé wa
Ẹ jẹ́ ká jáde ká kí màmá wa.
Yáyá yáyà.
Yóò dà fún yóò màmá, ẹ ṣé o.
Ọmọ yóò ní fi wá sẹlòmíì kó tó di jọ́ o.
Àmín o, ẹ ṣé o.
Ṣé rí bí wọ́n ṣe lọ bá tiwọn jẹ́ ní Ìbàràpá, tí wọ́n lọ announce irú nǹkan yìí nínú Igbó Ọ̀rà? Kí ló fún wọn confidence láti máa ṣe bẹ́ẹ̀? Irọ́ tí Dúpẹ́ ń pa fún wọn ni wọ́n accept. Gbogbo àwọn tó tẹ̀lé Dúpẹ́ lẹ́rí tán káàkiri yẹn, láì mọ̀ wípé irọ́ ni Dúpẹ́ pa. Á sọ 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 pé irọ́ ló ń pa, àwọn èèyàn ò gbọ́. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọ́n dalẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n sọ̀rọ̀ burúkú sí bàbá Bánjí Akíntóyè, wọ́n sọ̀rọ̀ burúkú sí Sunday, wọ́n pe Sunday ní Sunday Kútọ́nù, bàbá Bánjí Akíntóyè, bàbá dúdú dìbọnkà àtoríṣiríṣi orúkọ. Ó rèé o, òyìnbó ní "Who laugh last laugh best." Lẹ́nìí nísìn, Dúpẹ́ is now a fugitive. Kò lè fi confidence wọ Nàìjíríà mọ̀ kó sọ pé òun rè láéláé kan bí kú. Ó ti di wanted báyìí, ó ti dẹni tí wọ́n declare wípé ó dìtẹ̀ gbàjọba. Ibikíbi tó bá ti rí Dúpẹ́ sìn, kíní kan dẹ̀ wà fún Nàìjíríà tí wọn ò bá fẹ́ múyàn náà ni múyàn. Kò sí bílẹ̀ lọ lágbàáyé wà láì wọ́n á gbé Dúpẹ́. Nnamdi Kanu ò sí ní Áfíríkà, Israel ló wà. Wọ́n mọ bọ́n ṣe tàn wá sí Áfíríkà tàn wá gbé. Tó bá fẹ́ gbé Dúpẹ́, kò sẹ́ni tó lè dájọba dúró kán má gbé. Kó sápamọ́ jù bẹ́ẹ̀ lọ.
Tí kì bá tiẹ̀ ṣe pẹ́jẹ̀ ti ta sọ́pọ̀lọ́ ẹ̀yìn tẹ̀ ń tẹ̀lé, èèyàn ṣe broadcast, kò sọ bí tóun ti ṣe broadcast. Ó tó tiẹ̀ tún yà mí lẹ́nu tí mo tún rí, mo bá tún rí fídíò kan o tí wọ́n láwọn ti ibi tí wọ́n ti swear in Adélé. Alẹ́ mi ò mọ̀ kó lé tó bẹ́ẹ̀. Àṣẹ wọ́n ṣe swearing in fún president ilẹ̀ Yorùbá, wọ́n ṣe swearing in fàdélé. Afọbajẹ ní Dúpẹ́, òun ni general overseer. Wọ́n wá ṣe swearing in fàdélé. Bí swearing in ṣe lọ rèé o fàdélé Nàìjíríà, adélé ilẹ̀ Yorùbá. Ó yá, ẹjẹ́ àwò.
Àkókò tó wàyí láti ṣe ìbúra fún olórí ìjọba adelé ti orílẹ̀-èdè olómìnira tiwa-n-tiwa ti Yorùbá.
Èmi Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́.
Fi tọkàntọkàn ṣèlérí.
Fi tọkàntọkàn ṣèlérí.
Jẹ́jẹ̀ẹ́.
Jẹ́jẹ̀ẹ́.
Dá májẹ̀mú.
Dá májẹ̀mú.
Pẹ̀lú orúkọ Ọlọ́run alágbára.
Pẹ̀lú orúkọ Ọlọ́run alágbára.
Wípé èmi yóò sin àwọn ojúlówó ọmọ Yorùbá.
Wípé èmi yóò sin àwọn ojúlówó ọmọ Yorùbá.
Ti orílẹ̀-èdè Yorùbá olómìnira.
Ti orílẹ̀-èdè Yorùbá olómìnira.
Nípa lílo àwọn agbára olórí ìjọba adelé.
Nípa lílo àwọn agbára olórí ìjọba adelé.
Ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Èmi yóò
Olóòótọ́ sí orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Àti àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Àti àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Èmi yóò sì fi tọkàntọkàn ṣe àwọn iṣẹ́.
Èmi yóò sì fi tọkàntọkàn ṣe àwọn iṣẹ́.
Àti ojúṣe ẹ̀tọ́ àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Ẹ̀tọ́ àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Ni yóò máa jẹ́ ìtọ̀nà sí ìṣiṣẹ́ mi.
Ni yóò máa jẹ́ ìtọ̀nà sí ìṣiṣẹ́ mi.
Àti ìṣe mi.
Àti ìṣe mi.
Yorùbá ni àkọ́kọ́.
Yorùbá ni àkọ́kọ́.
Èmi yóò jẹ́ olódodo.
Èmi yóò jẹ́ olódodo.
Sí àwọn àgbékalẹ̀ mímọ́.
Sí àwọn àgbékalẹ̀ mímọ́.
Ètò ìṣèjọba ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Ètò ìṣèjọba orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Èmi yóò sì dáàbò bo ìdáǹdè orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Èmi yóò sì dáàbò bo ìdáǹdè orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Òmìnira rẹ̀.
Òmìnira rẹ̀.
Àti àwọn agbègbè rẹ̀.
Àti àwọn agbègbè rẹ̀.
Èmi yóò sì dáàbò bo àwọn ẹ̀mí.
Èmi yóò sì dáàbò bo àwọn ẹ̀mí.
Àwọn ohun ìní.
Àwọn ohun ìní.
Ìtúsílẹ̀.
Ìtúsílẹ̀.
Àwọn ohun àmúṣọrọ̀.
Àwọn ohun àmúṣọrọ̀.
Ògo.
Ògo.
Àjogúnbá.
Àjogúnbá.
Àṣà.
Àṣà.
Ìtàn.
Ìtàn.
Èdè.
Èdè.
Ìdánimọ̀.
Ìdánimọ̀.
Àti ilẹ̀ baba ńlá ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Àti ilẹ̀ baba ńlá ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Èmi yóò ṣe ìgbélárugẹ àwọn ìrànlọ́wọ́.
Èmi yóò ṣe ìgbélárugẹ àwọn ìrànlọ́wọ́.
Àti ààbò àwọn ènìyàn.
Àti ààbò àwọn ènìyàn.
Èmi yóò sì ṣe ètò ààbò.
Èmi yóò sì ṣe ètò ààbò.
Tó péye fún orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Tó péye fún orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Mo sì tún ṣe ìlérí wípé.
Mo sì tún ṣe ìlérí wípé.
Èmi kò ní dalẹ̀ ìgbàgbọ́ tí àwọn ènìyàn mi ní sí mi.
Èmi kò ní dalẹ̀ ìgbàgbọ́ tí àwọn ènìyàn mi ní sí mi.
Tí mo bá da májẹ̀mú tí mo dá lónìí.
Tí mo bá da májẹ̀mú tí mo dá lónìí.
Èmi ti ṣetán láti fa ara mi kalẹ̀.
Èmi ti ṣetán láti fara mi kalẹ̀.
Fún ìjìyà tí ó nípọn.
Fún ìjìyà tó nípọn.
Láti ọwọ́ orílẹ̀-èdè mi Yorùbá.
Láti ọwọ́ orílẹ̀-èdè mi Yorùbá.
Èyí ni májẹ̀mú mi.
Èyí ni májẹ̀mú mi.
Kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́.
Kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́.
Ní báyìí, a máa tẹ́tí sílẹ̀ fún ọ̀rọ̀ àkọ́sọ olórí ìjọba adelé ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Ọjọ́ Ẹtì, oṣù kẹrin, ọjọ́ 12, 2024. Ọjọ́ ọ̀rọ̀ adelé tó dúró lórí àánú Ọlọ́run. Mo kí gbogbo ọmọ nílẹ̀ Yorùbá IYP káàkiri gbogbo àgbáyé. Orúkọ tèmi ni Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Mo kí yín wípé ẹ kú oríire, gbogbo ẹ̀yin ọmọ nílẹ̀ Yorùbá IYP, torí pé ìjọba orílẹ̀-èdè olómìnira Yorùbá DRY ti fi ẹsẹ̀ múlẹ̀ Ó sì ti wọlé, ó sì ti dé. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa yọ̀ nítorí pé òní tó jẹ́ ọjọ́ Ẹtì, oṣù kẹrin, ọjọ́ 12, ẹgbẹ̀rún ọdún 2024 ni ó wọlé dé. Gbogbo ẹnikẹ́ni wa ní láti mọ̀ wípé ilẹ̀ àwọn baba ńlá wa, ilẹ̀ wa ni. A sì ti ṣetán láti gbohun ìní wa láti òní yìí títí ayé máa fi parẹ́. Ní báyìí tí ìjọba adelé ti wọlé dé láti sin àwọn ọmọ nílẹ̀ Yorùbá, IYP, ti orílẹ̀-èdè olómìnira Yorùbá, DRY, àǹfààní máa wà lóríṣiríṣi tí a máa ṣe ìfilọ́lẹ̀ rẹ̀. Àsìkò wa ti tó láti máa bẹ̀rẹ̀ sí ní jẹ̀gbádùn ìbùkún tabua, àlùmọ́nì ohun èlò ilẹ̀, ọrọ̀ àdáyébá àti àwọn òṣìṣẹ́ onímọ̀ ènìyàn tí Ọlọ́run alágbára jùlọ fi bùkún wa lọ́pọ̀ yanturu lórí ilẹ̀ àwọn baba ńlá wa. Níwàyí, gbogbo ilé ẹ̀kọ́ gbogbogbò àti ilé ẹ̀kọ́ aládàáni, bẹ̀rẹ̀ láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí ó fi lọ dé ilé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ, tó tún fi dé ilé ẹ̀kọ́ gíga ìgboyà àkọ́kọ́ tó wà ní gbogbo olú ìlú méjèèje ti orílẹ̀-èdè olómìnira Yorùbá, DRY, ní a ti tì pa láti.
Ẹ jẹ́ bá mi bí òjèrè léèrè, ṣé òjèrè títí wọ́n ti ti school Ìlàró kọ́, Ìlàró Poly, UI ńkọ́, the Poly Ìbàdàn, Uni Ìlọrin, Lagos State University, LASU, Unilag, ṣé gbogbo ilẹ̀ ti wà títì pa? Torí president tuntun, president ilẹ̀ Yorùbá tuntun, ayíbọ̀kọrẹ́ àbí kí ló orúkọ ẹ̀? Wàláì, inú mi ti wú. Ẹ̀rí sọ́rí ceremony fún new president. Ẹ̀dùn lọ, nǹkan kò tí ì yé mi. Ẹ̀yin tẹ̀ tẹ̀lé dúpẹ́, kí ló dé tẹ̀ lọ ṣe fíìmù jáde, kẹ́sọ̀ title fíìmù yìí ní The Greatest Ẹ̀tọ́jẹ́? Torí wọ́n ẹlẹ́tọ̀jẹ́ lẹ̀ yára mi yòó. Ẹ ṣé èèyàn gbọ́dọ̀ wà wọlé? Ẹ wo sọ́rí ceremony báyìí. Ẹ wọ gbogbo àwọn tí wọ́n kó lọ yẹn, kíní jàgbàjàgbà àgbàgìnìdọ́rọ̀ agùnmánìyè tó lóhùn president wọn yìí, tó sún ara ẹ̀ yìí nìtàn lóhùn sún ayé nì tó kólẹ̀ tó lẹ́kólẹ̀kẹ̀ sọ́rùn yìí, láìpẹ́ láì jìnnà aṣọ ẹ̀wọ̀n máa wà lọ́rùn ẹ̀. Ẹ̀yin agbófinró, kì í ṣe Dúpẹ́ nìkan ni kẹ́ ẹ máa wá o, Dúpẹ́ nìkan kọ́ o. Ẹ bá Ọláwálé àbí kí ló porúkọ rẹ̀? Ẹ bá ń porúkọ yẹn full, Akínọlá Ọláwálé Ayímọ́kọrẹ́. Ẹ declare òun náà wanted. Wọ́n jọ dìtẹ̀ gbàjọba ní máa bá mi ṣú ẹ̀. Ó ní gbogbo yín wò yóò ní ẹ declare òun náà wanted. Ọláwálé Akínọlá Ayímọ́kọrẹ́, òun náà wà nù wọn, àti chief judge tó sún ẹ̀yìn, àti chief judge tó sún ẹ̀yìn, àti Dúpẹ́, gbogbo wọn jọ ṣiṣẹ́ yẹn ni. Now mo ṣàrí pé tọ̀hún ó ń threatening government, àwọn fún ìjọba ní 48 hours kí wọ́n release gbogbo àwọn tó ti kó lọ. Ọ wà lẹ́gbẹ́ wọn báyìí, ẹ ò tí ń bọ̀. Wọ́n ti àárẹ̀ ìwọ̀n kóòtù, kóòtù ti ní kọ́ lọ remand wọn sọ́gbẹ́ wọn. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wà jókòó sí kọ̀rọ̀. Ayímọ̀kọ́rẹ́ bolo wà? Ibo ni seat of power ẹ? Sọ gbogbo yín, ẹ sọ bí tẹ́ ẹ wà. Tẹ́ bá jẹ́ lóòótọ́ lẹ gba Yorùbá nation, tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ ti gbalẹ̀ Yorùbá, ẹ sọ bí tẹ́ ẹ wà. Ẹ jẹ́ káyé mọ̀ pé bí bá àbẹ́yọ̀ bá ṣàgbà nation, aṣáwànú nation yẹn tá a rí ìwọ àti Dúpẹ́, ẹ sọ bí tẹ́ ẹ wà kà gbọ́. Ọkùnrin ìwà lọ ń threaten government ẹ, àwọn fún wọn ní 48 hours, wọn tẹ̀lé. Àwọn tó ti fún wọn ní 24 hours sí, àwọn máa kọ́ ọmọ ogun wọlé, àwọn máa dá kinní kan rú, àwọn máa ṣe kinní kan. Bá ń play pé bá ń play ohun ẹ̀.
Ẹ fìgbẹ́lẹ̀ fagbépo, ṣùgbọ́n wọ́n ní ká sọ fún yín sà, for the last time, ẹ sọ fún Ṣèyí Mákindé, àwọn ológun tó kó ní secretariat nílùú Ìbàdàn, kó free wọn lẹ́sẹ̀kẹsẹ̀, kó dá wọn padà sí secretariat.
Ẹ máa ṣe tiyín, káwọn máa ṣe tiwọn, káwa máa ṣe tiwa o. Ṣùgbọ́n nǹkan tó bá ti lè fà á, táwọn guys yìí bá ti lè sùn sọ́dọ̀ ẹ̀ mọ́jú, ẹ má jẹ́ káwọn yí ogun yí ojú padà sí yín o. Bí táwọn bá yí ojú padà, ó máa kàn ẹ́ o. Tinubu, kò síbi tẹ́ ẹ máa wọ̀ nílé ayé yìí táwọn ò ní root yín out. Kò síbi náà tẹ́ máa wọ̀ tẹ́ ẹ̀ ní wà rooted out. Wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ lọ bèrè lọ́wọ́ àwọn bàbá yín. Wọ́n á sọ fún yín pé proclamation letter wa ó ti dé ọ̀dọ̀ wọn. Tinubu, Túnjí Dísù, Ṣéhù Mákindé àti gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, àtẹ̀yin Àmọ̀tẹ́kùn ilẹ̀ Yorùbá pẹ̀lú ẹ̀yin ọlọ́pàá, wọ́n ní ká sọ fún yín, wọ́n ní ká sọ fún yín wípé ẹ release àwọn guys yẹn nísìn lẹ́sẹ̀kẹsẹ̀. Otherwise, táwọn guys yẹn bá lè sùn sọ́dọ̀ Tinú, ọ̀dọ̀ Ṣèyí Mákindé mọ́jú, wípé wọ́n ti pè fógun o, ogun dẹ̀ máa wọlé. Ṣùgbọ́n bó ṣe máa wọlé, ẹ fìyẹn sílẹ̀ fáwọn ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà nílùú Ìbàdàn, wọ́n ní ká sọ fún yín, ẹ̀yin náà ẹ tú jáde ní kẹ̀tíkẹ̀tí, ẹ lọ sí secretariat, kẹ́ ló fi ẹ̀hónú yín hàn. Lóòótọ́, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe o, Adélé ti dé o, ó dẹ̀ ti dé and they have come to stay, tí ò dẹ̀ sí nǹkan tó lè yí padà. Ṣùgbọ́n wọ́n ní ká sọ fún Ṣèyí Mákindé, táwọn tí ẹ kó lọ tó bá lè sùn sí ọ́fíìsì ẹ mọ́jú àbí kó sùn ọ̀dọ̀ àwọn ọlọ́pàá mọ́jú, ó ti pè fún ogun. Ẹ mo gbọ́ pé wọ́n ní bàbá debunker kó ti jáde, àbí ó ti debunk nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ kò sí wàhálà. Ẹ have debunked it now, kò sí wàhálà. B1, wọ́n ní bàbá Akíntóyè have debunked it now. Ṣèyí Mákindé, mo mọ̀ pé òun gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Túnjí Dísù, òun gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ Tinubu, òun gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń ṣe yìí. Mo mọ̀, mo wà convinced wípé gbogbo yín lẹ̀ ń gbọ́. Wọ́n ní táwọn guys bá lè sùn sí ọ̀dọ̀ yín mọ́jú di àárọ̀ ọ̀la, ẹ ti pè fún ogun o, ẹ ti tẹ ṣoṣo mọ́lẹ̀, ẹ dẹ̀ máa rí ìjà ṣoṣo.
Ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, nílé lóko àti lẹ́yìn odi, wípé a kú àdúrótì, a sì kú sùúrù, a kú àjàyè o. Mo sì kí wa kú oríire, gbogbo àwọn ojúlówó ọmọ bíbí orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa. Mo dẹ̀ tún kí àwọn tó ń ṣiṣẹ́ takuntakun wípé kí ìrìn àjò yìí kó lè yọrí sí rere. Mo kí Olódùmarè alágbára jùlọ tó fún wa ní okun àti agbára láti lè fi ṣe iṣẹ́ yìí láṣeyọrí. Mo kí ìyá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe láti lè rí wípé orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa wá sí ìmúṣẹ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ pẹ̀lú ìyá Modúpẹ́ Onítìrí Abíọ́lá, pẹ̀lú gbogbo ọmọ Yorùbá lápapọ̀ nílé lóko lẹ́yìn odi àti lórígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé. Mo kí wa kú iṣẹ́ o. Gbogbo wa la gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024, níbi tí àwọn ọmọ ológun wa ti lọ sí ibi tí wọ́n ti fẹ́ gba ẹ̀tọ́ wọn pẹ̀lú èròǹgbà àlàáfíà ní olú ìlú iṣẹ́ ìjọba ìlú Ìbàdàn. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé bí àwa ṣe ń fẹsẹ̀ àlàáfíà tọ́ látijọ́ yìí tí a sì ń tẹ̀lé òfin àgbáyé, orílẹ̀-èdè Nàìjíríà wá sórí ilẹ̀ ìní wa tí ń ṣe orílẹ̀-èdè olómìnira Yorùbá, tó sì jẹ́ wípé ní abẹ́ òfin ìjọba àgbáyé èyí tí Nàìjíríà jẹ́ olùfọwọ́sí tí ń ṣe signatory, ẹ̀tọ́ bíbí ọmọ orílẹ̀-èdè ni láti fi fún òmìnira ara wọn. Wọ́n dẹ̀ ti gbà, wọ́n ti gba ìwé lọ́wọ́ wa. A ti fi ìwé ránṣẹ́ sí wọn láti ọdún tó kọjá ó lé díẹ̀ báyìí kí gbogbo gómìnà, àwọn alákòóso ìjọba ìpínlẹ̀ gbogbo ìbílẹ̀ Yorùbá ti gbà, tí wọ́n sáìn wípé àwọn ti gba ìwé o, tó túmọ̀ sí wípé àwọn ti gbà. A dẹ̀ kàn sí gbogbo àjọ àgbáyé pátápátá tó fi dórí ìṣọ̀kan orílẹ̀-èdè gbogbo àjọ àgbáyé tí ń ṣe United Nations. Àwọn ikọ̀ aláàbò Ti ìṣọ̀kan àjọ àgbáyé, Security Council, àti àwọn orílẹ̀-èdè tó láàmìlaka lórígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé gba ìwé. Eléyìí tí à ń ṣe yìí, ẹ̀tọ́ wa ni gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè lónìí kí a lè tọ́ dáadáa, torí ẹjọ́ là ń kọ́ kí a tó kọ́ ìjà. Lẹ́yìn wákàtí 24 tí a fi fún yín, ẹ tún kọjá ẹ̀, ẹ tún ti fètò wákàtí 18 sí i nísìnyìí. Nítorí náà, a tún fún yín ní wákàtí 24 sí i kí ẹ fi àwọn ọmọ ogun ilẹ̀ Yorùbá sílẹ̀, nítorí orí ilẹ̀ baba ńlá wọn ni wọ́n wà tí ẹ ti wá bá wọn. Ẹ̀tọ́ wọn sì ni láti jà fún orílẹ̀-èdè wọn. Orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn wákàtí 24, ẹ̀yin lẹ pè fógun, mo sì ní agbára láti sígun ní ìgbàkúùgbà tó bá wù mí. Tí ẹ bá kọ̀ láti fi àwọn ènìyàn wọ̀nyí sílẹ̀, ohun tí ojú Nàìjíríà bá rí, kí wọ́n fara mọ́ ọ. Lẹ́ẹ̀kan sí, ọmọ Yorùbá, ẹ fi ọkàn balẹ̀ kí gbogbo wa máa bá iṣẹ́ lọ ní ìrọ̀wọ́ ìrọ̀rùn. Ẹ má ṣe bá ẹnikẹ́ni jà, nítorí orílẹ̀-èdè àlàáfíà alálàáfíà ní orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa. Ẹ ṣé o, ojú àtúrà rí. Kí Ọlọ́run kí ó bùkún IYP, ojúlówó ọmọ nílẹ̀ Yorùbá. Kí Ọlọ́run kí ó bùkún DRY, orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Ee, president ilẹ̀ Yorùbá, president ilẹ̀ Yorùbá tuntun ló sọ̀rọ̀ yẹn o. Ló ó ń sọ fúnjọba Tinubu, ẹ̀yà bẹ̀rù, chairman má ti sọ̀rọ̀, ó ti sọ pé 24 hours náà fún 24 hours dẹ̀ ti pé lẹ́nìí. Ẹjẹ́ á máa wò bóyá máa yọ Tinubu kílẹ̀ tó ṣú, torí mi ò mọ̀, àbí Inspector General ni wọ́n máa lọ yọ kílẹ̀ tó ṣú, torí Dúpẹ́ ní agbára gan o. Dúpẹ́ ní agbára. Ẹ gbọ́, ló ṣe jẹ́ kó dúró, ó ṣe dúró àti tó kó lẹ̀kẹ̀ sọ́rùn bí tó ṣe tíátà tó ń sọ̀rọ̀ yìí. Ìwọ ló ṣe òrórí, ó rí fìlà, ó rí president tuntun olóyìn òwe ta fún yín pé mo fún wọn ní wákàtí 24 kí wọ́n fi fi wọ́n lẹ̀. Yóò ṣe lọ secretariat kẹ́ lọ gbà wọ́n lẹ̀. Ẹ má fún wọn ní nǹkan kan mọ́. Àwọn yẹn láwọn ò fẹ́ time tẹ́ fáwọn. Ẹ wá bọ̀ ní, ẹ jáde síta, kẹ́ ẹ wá fèsì ìjọba, kẹ́ ẹ lọ gba àwọn ọmọ ogun yín tẹ́ ẹ kó lọ, kẹ́ ẹ lọ gbà wọ́n. Ti arraign wọn. Kódà mo ń wo ìwọ̀n àti wà lọ́gbẹ́ ẹ̀wọ̀n báyìí. Ẹ lọ àrẹ, ẹ lọ gbà wọ́n lẹ́ẹ̀kárí yín. Ìyẹn ni wọn tó mọ̀ pé lágbára. Gbogbo tẹ̀sí ṣe, ẹ̀ ń tọra yín dànù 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 dànù. Ẹ̀ ń tọra yín ni, ẹ̀ ń tọra yín. Fucking fucking onírọ́ ni yín àtàwọn ọ̀dẹ̀ tí wọ́n ń tẹ̀lé yín. Ẹ ti bastardize brain àwọn tó ń tẹ̀lé yín fáwọn ò rí nǹkan kan mọ́ rárá. All they are seeing now is Dúpẹ́ Onítìrí, and they are still seeing now as olóòótọ́. Ọlọ́run á ṣàánú yín o, Ọlọ́run á gbà yín o. Apá kìíní ni fídíò yìí, apá kejì ẹ̀ náà máa jáde kílẹ̀ èdè tó ṣú. Bẹ́ẹ̀ bá ti rí, ẹ lọ wò, nítorí pé ẹ Dúpẹ́ Onítìrí ló ní eléyìí. Ìjọba Nàìjíríà náà ní tí mo fẹ́ sọ fún wọn, tí mo dẹ̀ fẹ́ pè wọ́n ṣàkíyèsí, àti gbogbo àwọn agbófinró, nítorí pé bá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn náà wí o. Àwọn tẹ́ ẹ rí tí wọ́n gbébọn, tí wọ́n ń parọ́ fún, tí wọ́n sáré tẹ̀lé wọn yìí, àwọn náà fẹ́ ibi tílẹ̀ ti gbérọ̀ ni o. Bàtà ń ta wọ́n lẹ́sẹ̀ ni wọ́n fi sáré tẹ̀lé wọn. Ní oní Dúpẹ́ Onítìrí fi rí wọn mú cheap cheap. Àwọn wáwo làwọn ti fẹ́ jẹ, làwọn ti fẹ́ mu, níbo lebi ti máa stop fáwọn? Oní Dúpẹ́ Onítìrí ṣe rí wọn mú cheap cheap. Ìjọba Nàìjíríà, ẹ̀yin náà wà nínú ẹni tó dákún tó ṣẹlẹ̀ yìí o. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, ẹ̀yin agbófinró, àṣẹ lè ṣiṣẹ́ tó báyìí ń gbòdórí ọmọ Yorùbá. Ẹ ṣiṣẹ́ ribiribi tó tó báyìí. Fúlàní tó ń pa wá ti pẹ́ ń kọ́. Full details ní tí mo dẹnu léyìí, ẹ gbọ́ lórí fídíò kejì lágbára Ọlọ́run. Kílẹ̀ tó ṣú lẹ́nìí, ẹ kú ojú lọ́nà. Kí ó tó tó gbà náà, ẹ jẹ́ n sọ fún wa pé ó dìgbà kan náà.
Mo bójú ayé ò, ayé ṣá málámálá.
Mo bójú ayé ò, ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yéyéyéyéyéyé, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ lọ́sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.